Olóyè Sunday Igbòho ti sọ̀rọ̀ o, bàbá ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe wọ inú iléèwé tán jí àwọn ọmọ gbé pẹ̀lú àwọn olùkọ́. Olóyè Sunday Igbòho ó ti sọ̀rọ̀ lórí rẹ̀ tó a kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Anjọ́nú Ọmọ TV níjọ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò nídìí, bẹ́ẹ̀ ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Olóyè Májàsọ́lá Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ti sọ̀rọ̀ o, wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún, ìyẹn ọdún 2026 yìí, ní dédé aago 8 sí 9 àárọ̀, tí àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé afẹ̀míṣòfò, tí wọ́n ṣe wọ iléèwé Grammar School tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Àìró Èsìnlẹ̀ ní Oríire Local Government. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ lórí. Olóyè Sunday Igboho ní àwọn ṣetán o, wọ́n ní àwọn ṣetán láti lọ kojú àwọn aráabí, àwọn agbésùmọ̀mí. Àwọn ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí ìjọba ti yàn láti ṣiṣẹ́ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni ọmọ Adéyẹmọ ní ó tásìkò tí a gba ilẹ̀ wa. Ìyẹn nìkan tó wá kọ́ o, bàbá Tinubu náà ti fọhùn. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu, ààrẹ wa Nàìjíríà, bàbá ti sọ̀rọ̀ lé lórí o, lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá Tinubu bá àwọn ìdílé tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí, bàbá Tinubu bá wọn kẹ́dùn, pàápàá jùlọ lórí olùkọ́ tí wọ́n pa. Nítorí gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn agbésùmọ̀mí wọ́n gé orí ọ̀kan lára àwọn olùkọ́, nítorí olùkọ́ méje, seven teachers, olùkọ́ méje ni wọ́n kó. Kódà wọn ò tí ì sọ iye àwọn ọmọ tí wọ́n kó, ṣùgbọ́n olùkọ́ méje ni wọ́n kó. Nínú àwọn olùkọ́ méje yìí, wọ́n ti gé orí olùkọ́ kan, ìyẹn tíṣà oní ìṣirò, tíṣà tó ń kọ́ ẹ̀kọ́ ìṣirò, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael Oyedokun. Ọ̀kan lára àwọn olùkọ́ tí àwọn agbésùmọ̀mí yìí jí gbé ni a gbọ́ pé wọ́n ti padà pa ó, wọ́n dẹ̀ ti gé orí rẹ̀. Àfi k'Ọlọ́run kó gbà wá ní o ní ilẹ̀ Yorùbá. Akékèké ayányányán wípé ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí, ó ti ń rampant nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ má sùn, ẹ má sùn. Náà ẹ lọ wo lára àwọn àgbààgbà Afẹ́nifẹ́re, bàbá yẹn ti jáde sí, ó ń pariwo sí pé ìjínigbé ti ń pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbà Yorùbá, ẹ jí. Ó ní ẹ jí, pé ẹ má sùn. Ara ń tà dé ń pariwo rèé, ara ń tà ń sọ rèé wípé ẹ à ọmọ Yorùbá, àwọn Fúlàní yìí wọ́n ti wọ ilẹ̀ wa. Nǹkan tí wọ́n lérò kọ́ ni wọ́n bá, látàrí pé wọ́n wò pé kí làwọn lè fi ẹ́ńtà bàbá Tinubu. Ṣe mọ̀ pé bàbá Tinubu máa ń sọ pé àwọn stubborn politician ni àwọn jẹ́? Wọ́n dẹ̀ rí i pé báwọn ṣe ń ṣe ìjínigbé nílẹ̀ North, lókè ọ̀yà, ó dàbí pé kò freak bàbá Tinubu. Wọ́n wá wò pé the best thing ni pé káwọn gbé wọ ilẹ̀ Yorùbá. Bóyá tó bá gbé wá ilẹ̀ Yorùbá, bóyá tiẹ̀ lè mọ́ lára náà. Ó ti ṣẹlẹ̀ báyìí o, ó ti wá kúrò ní nǹkan tá a lérò, nítorí nísìnyí wọ́n ti ya wọ ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe ń ṣe ní òkè ọya náà ni wọ́n tún ṣe nílẹ̀ Yorùbá. Ara ń tàdé ń pariwo nìyẹn pé ọ Yorùbá, ẹ jẹ́ ká dí gbogbo orísun wa tí àwọn agbésùnmọ̀mí lè gbà wọlé. Náà gómìnà Ṣèyí Mákindé ó ti sọ̀rọ̀ lé lórí o. Gómìnà Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí náà, torí bàbá Tinubu ti pe gbogbo wọn sí ẹnu iṣẹ́ débi pé IG, new IG, ìyẹn Inspector General of Police títí Túnjí Dísù. Bàbá ti pè é, bàbá Tinubu ti pè é pé ó yá, bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé e lórí. Bẹ́ẹ̀ wọ́n ti pe Ṣèyí Mákindé náà sẹ́nu iṣẹ́ pé ó yá, iṣẹ́ ti kàn ẹ́. Àwọn amòòkùnṣèkà yìí, wọ́n ní wọn ò gbọ́dọ̀ lọ gbé. Bàbá Tinubu ní wọn ò gbọ́dọ̀ lọ gbé. Bẹ́ẹ̀ bàbá Tinubu tí wàá bá àwọn ìdílé náà kẹ́dùn, ìyẹn àwọn ìdílé tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ ìdílé ọmọkùnrin tí wọ́n pa yìí. Bàbá Tinubu bá wọn kẹ́dùn débi-débi pé gómìnà Ṣèyí Mákindé náà ó bá wọn kẹ́dùn débi ó tún wá sọ ọ́, ó ní àwọn ṣetán láti wá gbogbo ibi tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n bá ti ṣiṣẹ́, gbogbo wọn àwọn máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lẹ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò láti lè rí i pé àwọn mú àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jí gbé? Èyí tí wọ́n sọ pé èèyàn kan ni wọ́n pa yẹn, gẹ́gẹ́ bí ìwádìí, kìí ṣe èèyàn méjì, èèyàn kan nìkan ni wọ́n pa o. Wọ́n á fẹ́ pa kọjá iye yẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ la ṣẹ̀ṣẹ̀ wá ń rí gbogbo wọn débi-débi arábìnrin ta tún gbọ́ pé wọ́n jí òun náà gbé, tí ó jẹ́ pé òun náà ẹnu iṣẹ́ ló ń lọ nílé ìwé náà tí wọ́n fi palẹ̀ gbogbo rẹ̀ mọ́, tó kó gbogbo wọn lọ. Àfi kọ́lọ́run ọba Elédùmarè kó ṣàánú wa ní o. Yorùbá, ogun ti dé, ogun ti dé. Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Ọ̀yọ́ yìí? Ó mì gbogbo ilẹ̀ Yorùbá tìtìtì, nítorí wípé ó ti fi hàn pé ogun ti wọ̀lú. Nísìnyí bàbá wọn olóyè Sunday Igboho ti sọ wípé àwọn ti ṣetán o láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Àwọn dẹ̀ máa rí i pé àwọn túṣu désàlẹ̀ kòkó àwọn tó ṣiṣẹ́ láabi. Gbogbo àwọn tó ṣiṣẹ́ láabi pátápátá ni wọ́n sọ pé wọn ò ní fara ire lọ. Olóyè Sunday Igboho ní wọn ò ní fara ire lọ o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dira bẹ́ẹ̀, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn olùkọ́ tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́, ṣàdédé la gbọ́ pé àwọn náà ti iléèwé pa o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àwọn ọmọ iléèwé tí wọ́n jí gbé àti bí wọ́n ṣe pa olùkọ́ kan. Àwọn olùkọ́ Ògbómọ̀ṣọ́ náà ti bọ́ta o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lé e lórí wípé dandan dandan àfi kí ìjọba kó bá wọn wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n bàbá Tinubu àti gómìnà Ṣèyí Mákindé, wọ́n ti fi yé ará ìlú pé dandan ni o, àwọn máa túṣu désàlẹ̀ kòkó náà, àfi kọ́lọ́run ọba kó kó wa yọ ni o. Tó lórílẹ̀‐èdè Yorùbá, ẹ̀yin àgbààgbà, ẹ̀ máa sùn, ẹ̀yin alálẹ̀ yín dà, ẹ dákun, ẹ bọ́ sójú iṣẹ́. Àṣírí àwọn agbésùnmọ̀mí gbọ́dọ̀ tú. A fẹ́ kọ́ mú wọn, kọ́ mú wọn, kọ́ pa wọ́n báyìí kí a rí i pé yes, wọ́n ṣiṣẹ́ dójú àmì. Tó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a nídìí jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀.